Jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olórí Ẹwà Adé TV pé ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Kí a máa kí wa níbi gbogbo tẹ̀ tí ń wò wá. Kókó tó wà nínú ìròyìn lójúmọ́ òní. Nínú ìwé ìròyìn Punch, mo rí ìròyìn kan níbẹ̀ níbi tí ó ti sọ di mímọ̀ wípé eléyìí mà gbẹnu tán kẹ̀, ó gbẹnu tán popo. Wọ́n ní ilé-ẹjọ́ tó ga jùlọ ní ìlú Kánò, wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní wípé ọ̀dà o, kí ọmọdékùnrin kan, ọmọ ọdún 22, 22 years, kí ó ṣe bẹ́ẹ̀ kí wọ́n lọ rèé yẹgi fún un títí tẹ̀mí ó fi bọ́ lẹ́nu rẹ̀. Ó dà, Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ẹ jẹ́ n tún mẹ́lẹ̀ yìí wá láti ìpínlẹ̀ Kwara lọ́hùn-ún. Níbẹ̀ ni mo ti rí ìròyìn kan tó sọ̀rọ̀ tó ní àwọn òṣìṣẹ́ panápaná, àwọn àjọ panápaná ní ìpínlẹ̀ Kwara, wọ́n mà tún ti ṣe bẹ́ẹ̀ rí òkú èèyàn kan lórí omi nínú odò. Bó ló ṣe jẹ́ gan-an? Ta ló jókòó síbẹ̀? Báwo lẹni yìí ṣe rìn gan-an tó fi wá lọ dòkú? Kọ́lọ́hun mà ṣàánú wa ni o. Ọ̀dà àrà mẹ́rìírí orí ológbò àtẹnìkan kọ́ la ti rí, kódà a ti ń rí i láwọn ilé ìtajà tó lórúkọ. Lẹ́gbẹ̀ẹ́ mo ti rí ìròyìn eléyìí tó wá tó sọ̀rọ̀. Ó ní arábìnrin kan, ẹni 40 ọdún, 40 years, ó mà ṣe bẹ́bẹ́ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí ló wàá ṣe o?
Bẹ́bẹ́ tó gbẹnu tán ni o.
Kí ló ṣe?
Wọ́n ní arábìnrin ẹni 40 ọdún yìí, òun ló lọ ṣe ohun tí ò tọ́. Ẹ̀bí ò mọ tó rí bẹ́ẹ̀ o, pẹ̀lú ọmọ kékeré, ọmọkùnrin ọmọ ọdún 12, ọmọ ọ̀dọ́.
Ó lọ bá alájọṣepọ̀ ní.
Mi ò mọ tó fẹ́ gbà ń bẹ̀. Ọmọ ọdún 12 sí ọmọbìnrin 40 ọdún, kí ló gbà ń bẹ̀? Àtọ̀tọ̀ tọ́. Ọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, ẹ̀yin dà, gbogbo ẹ̀yin tẹ́ ní ìgbóyìnbó ń mọ òyìnbó sọ òyìnbó yín, ẹ̀ráàkùn kí lẹ fi dà? Èmi kọ́ mo béèrè. Èmi kọ́ mo béèrè, èmi kọ́. Ìròyìn yìí ló ń béèrè bẹ́ẹ̀. Ta ló wá ń béèrè bẹ́ẹ̀? Ìlú mọ̀ọ́ká gbajúgbajà, ọ̀kan pàtàkì nínú ìlú, ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó, MC Olúọmọ, Olúọmọ kan. Ẹ̀yin ni ká ẹ parí ẹ̀ lọ́dọ̀ yín. Olúọmọ sọ̀rọ̀, Olúọmọ ní ẹ wò ó, bẹ́ẹ̀ bá ní ìgbé èbó, nígbà mo fẹ́ ṣe kúdòsì tí mo ní kùdùsì, kùdùsì jẹ́ orúkọ ọmọ mi ni. Àti pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìgbé ẹ̀, Olúọmọ ti fèsì o fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní bàbá ń pariwo kùdùsì níbi tó yẹ kó ti sọ pé kudos. Dúpẹ́ o, gbogbo wa náà la kí lọ́kùnrin àti obìnrin, lọ́mọdé àtàgbà, á tún ti balẹ̀ lówùúrọ̀ yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Òkè a ti wà lọ́sàn-án níbi tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà lákòókò yìí. Ọ̀dà irú àkókò yòówù lẹ́yìn wà lọ́dọ̀ yín, àkókò náà ni mo fi ń kí yín wípé ẹ kú ìgbà yìí, ẹ kú àkókò yìí, ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé TV. Ẹ wọ́n àràrà dádúró olólùfẹ́ yín náà rèé, Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi, olórí láàfin. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ sí ní mú un wá fún yín lóní sísẹ̀ntẹ̀. Bó bá rí bẹ́ẹ̀, wọ́n ní bá a bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe.
Bẹ́ẹ̀ ni, Adébíyẹyìn mọ̀ sí
àgbọ̀lẹ̀ ni wọ́n ń pò nítọ̀hún. Ọ̀rọ̀ kan mà ti jáde o, wọ́n ní láti ìlú Kánò ní o. Ilé-ẹjọ́ tó ga jùlọ ní ìlú Kánò ní àná òde yìí, àná ọjọ́ Ìṣẹ́gun, ni wọ́n ti ní ọ̀rá o, ìwọ ọmọkùnrin ọmọ ọdún 22 yìí, 22 years, Sagiru Rijiya Saki, ọ̀yá ẹ lọ rèé yẹgi fún un. Ìdájọ́ ilé-ẹjọ́ náà, èmi kọ́ mo sọ. Ìdájọ́ ilé-ẹjọ́ yìí ló wá láti pàṣẹ wípé wọ́n ní Sagiru ó jẹ̀bi ẹ̀sùn. Adamu Aliu, wọ́n ní òun ló ṣe ìdájọ́ ẹjọ́ rẹ̀. Adamu Aliu ló sọ ọ́ di mímọ̀ wípé sórí ìdájọ́ òun rèé o, lẹ́yìn gbogbo atótónu gbogbo àwọn agbẹjọ́rò eléyìí tí wọ́n ti gba ẹjọ́ rò lọ́tùn àtòsì, ìdájọ́ òun ni pé kí wọ́n lọ rèé yẹgi fún ọ títí tí ẹ̀mí ò fi bọ́ lẹ́nu rẹ̀. Wọ́n ní ṣáájú àkókò náà ní olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, Ọ̀gbẹ́ni Lamido Abba Sorodiki, òun ló ti sọ fún ilé-ẹjọ́ wípé ẹni tí wọ́n dájọ́ fún náà wípé ó ti ṣe ẹ̀ṣẹ̀ náà láti ọjọ́ 7 Oṣù kínní ọdún 2023 ní kọ́tàsì kan ní ìlú Kánò, nígbà tí wọ́n ní ní déédéé aago 8 ní Rijiyar Zaki, eléyìí tí wọ́n ní ó ṣe okùnfà ikú ìyàwó ìyá rẹ̀ Rabiatu, láti pàṣẹ pé ńṣe ló dẹ̀ gún un lọ́rùn pẹ̀lú screwdriver. Wọ́n ní ibi tí wọ́n tún ti jọ ń sọ tóun àti ẹ̀gbọ́n rẹ̀ náà tí wọ́n tún ti jọ ní gbọ́nmi sí omi òkúto, ìyẹn náà ló bá tún mú síkáàfù, ló bá fún ọrùn rẹ̀ pa. Ó wá láyé, kí ló dé? Àní ó dákẹ́. Ó bá yọ bátìrì ẹ̀mí rẹ̀ láti pé ó fún un ní síkáàfù lọ́rùn. Wọ́n ní ẹ̀ṣẹ̀ tó sì ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tó burú jáì ni, tó lòdì sí ìwé òfin ẹ̀sùn ìpànìyàn ní ìpínlẹ̀ Kánò. Wọ́n ní ìdí nìyí o tí adájọ́ fi ní ọ̀dà èèyàn tó bá ti pa ni kò yẹ kóun náà gbókè pè mọ́. Èèyàn méjì ló pa ní rọ̀gbàrọ̀gbà, ìwọ náà ẹjọ́ ó lọ kú láti pàṣẹ pé kí wọ́n yẹgi fún un títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu rẹ̀. Òun ni ìròyìn yẹn ń sọ. Kọ́lọ́run ọba mi Olódùmarè kó ṣàánú wa, kó má fi wá sí sábàbí ibi. Ìròyìn yìí ti gbé mi náà dépínlẹ̀ Kwara o, níbi mo ti rí ìròyìn tó ń sọ wípé àjọ panápaná ní ìpínlẹ̀ Kwara ní ọjọ́ Ìṣẹ́gun àná, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ rí òkú ẹnìkan eléyìí tí wọ́n ní wọn ò tiẹ̀ tí ì lè sọ pàtó nípa rẹ̀, wọn ò lè sorúkọ rẹ̀, ní odò kan tí wọ́n ń pè ní odò Àṣá ní ìlú Ìlọrin, olúìlú ìpínlẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ abàmì yìí ni wọ́n ló ṣẹlẹ̀ tí wọ́n ní ó wá láti ọ̀dọ̀ àjọ eléyìí ìmọ́tótó àyíká, Ministry of Environment, tí wọ́n ní àwọn ni wọ́n wá sí iléeṣẹ́ panápaná tí wọ́n sì sọ di mímọ̀ wípé àá àwọn mọ̀ rí nǹkan kan níbẹ̀, àwọn rí òkú èèyàn kan tó lé téńté sórí omi. Wọ́n ní eléyìí ló mú kí àjọ panápaná kí wọ́n bá pakítí mọ́ra ni wọ́n bá gba odò náà lọ pé kójú má ríbi, gbogbo ara ní mẹ́dísìn rẹ̀, gbogbo ara lóògùn rẹ̀, ẹ jẹ́ káwọn lọ wò ó bóyá àwọn lè dóòlà ẹni náà, bóyá ó ṣeé ṣe kí ẹ̀mí má ti bọ́ lẹ́nu rẹ̀ tán. Nígbà tí wọ́n ní àtẹ̀jáde eléyìí tó wá láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún àjọ panápaná ní ìpínlẹ̀ Kwara, Hasan Adékúnlé, tó sọ ọ́ di mímọ̀ wípé nígbà tí àwọn òṣìṣẹ́ panápaná tí wọ́n máa débẹ̀, wọ́n rí òkú arákùnrin náà gbé nínú odò Àṣá. Wọ́n sọ ọ́ di mímọ̀ pé wọ́n ti gbé òkú náà nítorí ẹlẹ́mìí ti gbà á. Nígbà tí wọ́n máa fi rí onítọ̀hún, wọ́n sì ti gbé e fún àjọ eléyìí tó jẹ́ Ministry of Environment wípé ọ̀dà o, àwọn ò tí ì mọ ẹnikẹ́ni tí ó tiẹ̀ lè sọ pàtó nípa olóògbé náà tí wọ́n lè sọ pé ibi báyìí ni àwọn mọ̀lẹ́bí rẹ̀ wà o. Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà fún àjọ panápaná, Ọmọọba Falade John Olúmúyìwá, ló wáá rọ gbogbo aráàlú pátápátá. Ó ní ẹ jẹ́ kí ààbò yín kó jẹ yín lógún. Ó rọ gbogbo ènìyàn, ó ní ṣe rí gbogbo ohun tá a bá ṣe lójoojúmọ́ tá a bá ti jí, ẹ jẹ́ káàbò wa kó jẹ́ àkọ́kọ́ tá a mójútó, kí kálukú mójútó ààbò ara rẹ̀. Wọ́n níyùn ení. Wọ́n lẹ́kejì tó dàbí rẹ̀ náà ni wípé ẹ yé rán àwọn ọmọ kéékèèké ńṣẹ́ lọ pọnmi mọ́. Ṣé ẹ rí gbogbo àwọn ṣẹ́ ilé tẹ́ bá ti mọ̀ pé ọmọ ò lè wà lákàtà yín kí wọ́n máa ṣe kẹ́ ẹ máa rí wọn, ẹ yé rán wọn ṣẹ́ dé tòrutòru, ẹ yé rán wọn ṣẹ́ lọ etí odò mọ́. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àkókò yìí àkókò òjò ni. Ẹ wo ìròyìn yẹn pọ̀, bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ ìròyìn tó bani nínú jẹ́, ṣùgbọ́n ó ń sọ wípé ẹ jẹ́ ká ṣọ́ra o, lágbára lọ́wọ́ Ọlọ́run àkókò ní sọ ẹ̀mí wa nù.
Àmín.
Ẹ wo àrà mẹ́rìírí, mo lórí ológbò látẹ kè wá sàtẹnìkan lórí ológbò wà, ó ti wà láwọn ilé ìtajà ìgbàlódé náà.
Kí wàá ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀, ó gbẹnu tán ni. Wọ́n ní arábìnrin kan ẹni 40 ọdún, 40 years, wọ́n ní ó mà ṣe bẹbẹ. Kí ni bẹbẹ tó ṣe náà ni pé ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó gbà lọ́mọ ọ̀dọ̀ tó jẹ́ olùrànlọ́wọ́ inú ilé fún ọmọkùnrin ọmọ ọdún 12 ni ló máa fi yùnkẹ́yùnkẹ́ lọ. Ẹ bá ń bi mọ́mì pé kí ni ń bẹ lábẹ́ ọmọ ọdún 12.
Ìyẹn ni pé obìnrin àgbàlagbà ó fipá lájọṣepọ̀ pẹ̀lú
pẹ̀lú ọmọ ọdún 12 ọkùnrin. Ẹ bá ń bi mọ́mì sẹ́ Pé kí ló ṣẹlẹ̀ gangan, kí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá ro ọwọ́. Ọ̀dà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ni wọ́n sọ ọ́ di mímọ̀ páwọn ti rọ́wọ́ tó arábìnrin kan, ẹni 40 ọdún o, eléyìí tí wọ́n pe orúkọ ìyá náà, arábìnrin náà ní Fatima Ibrahim, eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn pé ńṣe ló dẹ̀ ń lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ kékeré minor, eléyìí tí wọ́n ní ó jẹ́ ọmọ ọ̀dọ́ rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Katagum ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, CSP Ahmed Wakil, bó ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ yìí ni wọ́n mú tó iléeṣẹ́ olú iléeṣẹ́ ọlọ́pàá létí ní ọjọ́ 1 oṣù kẹta ọdún tá a wà yìí gangan ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé pé Fatima tó ń gbé ní agbègbè kan eléyìí tí wọ́n ní í ṣe ló sì máa ń lọ ń da ọmọ ọ̀dọ́ rẹ̀, ọmọkùnrin ọmọ ọdún 12 ló máa ń lọ ń dà á láàmú, ọmọ tó gbà pé kó máa ran òun lọ́wọ́ níbi iṣẹ́ ajé òun. Gẹ́gẹ́ bí Wakil ṣe sọ, wọ́n ní ọmọ náà yẹn, ọmọkùnrin kékeré náà ló jẹ́ ọmọ tó jẹ́ pé ó mọ̀ nípa ẹ̀kọ́ kéwú dáadáa, tó ń kọ́ nípa ẹ̀kọ́ kéwú, tó sì jẹ́ wípé ó ń gbé ní ilé náà láti lè máa ran arábìnrin náà lọ́wọ́. Lónìí kèé máa ṣe ẹ̀ẹ̀kan, kèé máa ṣe ẹ̀ẹ̀mejì ni màdàmú màmá ti ń dààmú mi. Nígbà wọn wá bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ pọ̀ ọmọ náà lọ́nà fún yọ̀yọ̀, ó ṣàlàyé, ó ṣàpèjúwe arábìnrin náà wípé òun mà ti ẹ̀rò pé wọ́n ṣe bí ìyá sóun ni o. Ó ní ṣùgbọ́n òun kàn rí i pé gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe é fóun, pàápàá jùlọ táwọn èèyàn ò bá sílé, òun ni bíi pé kéèyàn máa kò yé yín, kéèyàn máa rún nǹkan mọ́ nǹkan, kéèyàn máa rún nǹkan mọ́ nǹkan, kéèyàn máa fagídí ní ọyá tí í bọ́ bí kò ṣí àyín kó ti yé yín. Gbogbo nǹkan lẹ́kú máa ń fẹ́ kéèyàn sọ fún yín. Ẹ wò ó, wọ́n ní ọmọ yìí o, wọ́n ní ilé sọ di mímọ̀ yìí pé ńṣe ni màdàmú máa mú nǹkan kan, wọ́n máa po gbogbo rẹ̀ pọ̀. Ìfẹ́ dárúkọ àwọn nǹkan tí wọ́n kọ síbí, wọ́n ní lemon juice wà ń bẹ̀, wọ́n ní wọ́n máa wá po gbogbo rẹ̀ pọ̀. Ẹ ti momi lemon.
Wọ́n po kẹ́míkà pọ̀.
Ẹ wọ́n yóò dà fún ọ. Wọ́n ní wọ́n máa po gbogbo rẹ̀ pọ̀ ní o, wípé bóyá kí ara ọmọkùnrin yìí kó lè gbé, kó lè nàró. Wọ́n ní láìmọye ìgbà, multiple occasions, wọ́n ní láìmọye ìgbà ló ti jẹ́ pé màdàmú wọ́n ti ń ṣe gbogbo àwọn iṣẹ́ láabi yìí pẹ̀lú ọmọ yìí. Wọ́n wá sọ pé nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí, tí ìwádìí bẹ̀rẹ̀ sí lọ, wọ́n ní àwọn ẹ̀ tí ì dákẹ́ ńbẹ̀ náà o, ṣùgbọ́n àwọn ti rí i wípé ẹ̀ṣẹ̀ tí arábìnrin yìí ṣẹ̀ ó gbẹnu tán o, ó sì ṣeé ṣe kí àwọn wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́, kóun àti adájọ́ Wọ́n máa jọ pò ó.
Ṣé kò wá tó bẹ́ẹ̀?
Bóyá wọ́n bá bi màdàmú nílé ẹjọ́ pé màdàmú, bó lè ṣe ṣe ẹ̀yin ọmọ 40 ọdún pẹ̀lú ọmọ ọdún 12.
Bó náà ṣe sọ?
N tiẹ̀ lè figure rẹ̀ out. Ẹ jẹ́ mú ròyìn eléyìí tó gbẹ̀yìn lọ́wọ́ tèmi lápá bí, ẹ jẹ́ mú wá fún yín lóní pápápá. Gbajúgbajà tẹ́ ẹ mọ̀, Musiliu Akínsànyà, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀ mọ̀ sí MC Olúọmọ, ó ti fèsì ó sí gbogbo ọ̀rọ̀ tí kálukú yín ń sọ lọ́tùn àtòsì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn ń jábọ́ lórí ẹ̀rọ ayélujára, tẹ́ ẹ̀ wí tó wù yín lórí òyìnbó tí bàbá sọ, bọ̀dá mi, ọ̀nkú, dádì, wọ́n ti sọ̀rọ̀ lórí tó wá wojú mi. Mo mọ̀ pé nítorí ẹ̀ náà ló fi wojú èmi ò mọ̀ o, ọ̀nkú gbogbo wa, dádì wa, èmi ò mọ̀ o, dádì gbogbo wa. Wọ́n ti sọ̀rọ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé òyìnbó ẹnu wọn ò dáa. MC Olúọmọ ló sọ̀rọ̀ o nínú
Ẹ kúṣẹ́, tẹ̀síwájú.
Nínú fọ́nrán kan eléyìí tí ó ń lọ káàkiri.
Kó tó di pé mo wá síbí as a president, kudos fún yín, ẹ try.
Àti wípé MC Olúọmọ sọ̀rọ̀ níbi ètò kan eléyìí tí wọ́n ní ó wáyé ní ìlú Èkó, níbi tí wọ́n ní àwọn tí ó jẹ́ àwọn èèyàn ńláńlá wọ́n wà níbẹ̀, tí gbogbo àwọn èèyàn sì ń ṣe yẹ̀yẹ́, tí wọ́n ń sọ̀rọ̀ nípa òyìnbó rẹ̀. MC Olúọmọ wá sọ̀rọ̀ ńbẹ̀, ó ní ṣe rí, mo fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé òyìnbó ẹnu mi ò dá o.
Ẹ̀wọ̀n Kùndùs tuntun MC rẹ̀ káàkiri káàkiri. Àwọn bá ti rí mi, ó ti mọ̀ pé MC lélẹ́yìí. Àìmọ̀ nǹkan tó gbọ́dọ̀ gbé èèyàn fún, nǹkan tó gbọ́dọ̀ gbé èèyàn fún ni pé ó lọ rọ́ọ̀bù, ó fàdíyà, ó jalè, Tó bá ti sí yẹn bẹ̀,
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, F9, F9.
Wọ́n ti ṣe kí ni?
F9, tọ́gbọ́n ti lọ.
Èmi lọkọ media, èmi nìyàwó wọn, èmi nìyàwó wọn, èmi ọkọ wọn, bàbá wọn, customer dáadáa ni mí. Ee bá àbúrò di ọ̀la owó èpè ṣé èyí sì àwọn tó nífẹ̀ẹ́ mi tún ṣe kí ni wọ́n nífẹ̀ẹ́ mi lọ. Ìbò la fẹ́ wọ̀ Tọ́ọ̀mù wà ṣé èsì pé Èmi bàbá Kudus.
Bábí Kudus. Bábí Kudus.
Ó ní pàápàá jùlọ eléyìí tí mo sọ tí mo ní kùndùsì níbi tó yẹ kí n ti sọ kúdọ̀sì. Ó ní gbogbo yín pátápátá, ó lóun ò bẹ̀ yín o pé kẹ́ ẹ má sọ ohun tó wù yín mọ́ o. Ó ní MC Olúọmọ lòun ò bẹ̀ yín, ó lóun fún yín lórí ọ̀fẹ́ kẹ́ ẹ má sọ ohun tó wù yín lọ. Ó ní ṣùgbọ́n òun fẹ́ bi yín léèrè wípé ẹ dákun, òyìnbó tiyín tẹ̀ ń sọ tó correct, tó dúró déédéé, kí lẹ fi dà?
Kí ni wọ́n fi dà?
Ó ní kí lóyìnbó yín kó ló gbélẹ̀ fún yín? Ó ní àìgbóyìnbó òun yìí, ó lóun ń ṣiṣẹ́ takuntakun. Ó ní lóòótọ́ òun ò kàwé, ó ní ṣùgbọ́n ẹ wá Kùdùsì tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ọmọ òun ni. Orúkọ ọmọ òun, ọ̀kan lára ọmọ òun jẹ́ Kùdùsì. Ó ní lóòótọ́ ọmọ òun kàwé. Ó ní ẹjọ́ kí lẹ tún fẹ́? Ó lóun ò kàwé, ṣùgbọ́n òun láwọn ọmọ tó kàwé tí wọ́n dúró tán, tóun lè fọwọ́ gbáyà pé ọmọ òun ní. Ó ní àìkàwé òun yìí lòun fi kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, lòun sì fi rán wọn níléèwé tó dáa. Ó ní púpọ̀ nínú àwọn ọmọ òun ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó ní lára àwọn ọmọ òun lẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè UK ló tún wà níbẹ̀.
Amẹ́ríkà. Ok, UK. Ó tún wà níbẹ̀ náà.
Ẹ lára àwọn ọmọ tòun. Ó ní òun dẹ̀ ń ṣiṣẹ́ láti rí i pé àwọn ọmọ òun débi tó dáa láyé. Ó ní nítorí Kùdùsì tó yẹ kí tóun sọ, tó yẹ kóun sọ pé kúdòsì. Ó ní ẹ dákun, òun fẹ́ bi yín ná, kí ni ìyàtọ̀ láàrin Kùdùsì àti kúdòsì?
Pé kí ìyàtọ̀ bẹ̀?
Kí ni ìyàtọ̀? What is the difference? Èmi ò mọ̀ ìyàtọ̀ tẹ́yìn náà rí bẹ́ẹ̀, kò sí ìyàtọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní kí lẹ gbọ́ gan? Wọ́n ní à ṣé nítorí òyìnbó? Ó ní ẹ dákun, ẹ wá o, òyìnbó ẹ̀ ṣe èdè ilẹ̀ bàbá òun o, ọmọ Yorùbá àtàtà lòun, òun ò sì ní fọwọ́ òsì júwèé ilé bàbá òun. MC Olúọmọ eléyìí tó jẹ́ pé láti bus conductor, agbèrò lásán nílùú Èkó ló ti di alága àpapọ̀ fún chairman of the Lagos State Park and Garages Management Committee, tó sì jẹ́ pé ó ń tibẹ̀ ṣe dáadáa láyé. Ẹ wo, MC ti sọ̀rọ̀, ó lẹ́yìn tẹ́ ẹ sọ pé ẹ̀yin òun ò gbé èbò, ó ní ẹ máa rán, ó ní kò kàn òun. MC ló wí bẹ́ẹ̀ o, ó ní kò kàn òun, ó lóyìnbó tiyín tẹ́ ẹ gbọ́, ó ní kí lẹ fi dà, ẹ má achievement yín jáde. Tó bàbá ti ṣe achievement tiwọn.
Tí wọ́n ó kù tàwọn tí.
Ó wá kò tẹ̀yìn tẹ́ ẹ gbé èbò. Mi ò mọ ohun tó dé tẹ́ ẹ fi bàbá lẹ̀. Kùdùsì fẹ́yìn èèyàn wa.
Kùndùsì fún yín o.
Kùdùsì fún yín. Ẹjẹ́ mi náà kì í pẹ́ ṣé sà, ẹ ṣeun mà. Gbogbo wa pátá la kí, ojú òní tiwa lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ hàn sí wa ní gbogbo ìgbà, lágbára lọ́wọ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run wà lórí ayé ẹ̀yin náà. Ẹ máa ṣe Olórí Ẹwà Adé TV. Ẹ má gbàgbé láti subscribe sí i. Títí dìgbà míì tá a tún jọ fayọ̀ pàdé, olólùfẹ́ yín náà rèé, Queen Tóyìn Zainab Adéníjì, Olórí
Láàfin. Kùndùsì fún yín. Ẹ sọ pé pọ́n.
Pọ́n.